Ọmọ Àkànbí tún yín náà ni o. Ẹ jọ nítorí tọlọ́hun, ọlọ́gbọ́n ni mo fẹ́ bá wí o, olóye ni mo ní bá sọ̀rọ̀. Jọ nítorí tọlọ́hun, tọpọlọ rẹ ò bá kún kẹ́kẹ́, tó bá dẹ̀ kí ń ṣaláròjinlẹ̀, tó sì jẹ́ pé ẹlẹ́tàánú ni ẹ́, tó dẹ̀ jẹ́ wípé o ò ní humanity lára, o kì í fa abẹ́rẹ́ gúnra rẹ kó tó fi gọ́mọ làkejì, mi ìfẹ́ kó bá mi dá sọ̀rọ̀ yìí. Mo wá bẹ ìwọ olóríire, ìwọ aláṣeyọrí, ẹ bá mi tag gbogbo àwọn tó bá ní ọ̀rọ̀ yìí, kẹ́ẹ̀dẹ̀ bá mi share ẹ̀ fún wọn. Ní Nàìjíríà tá a wà yìí, ńjò la tó fẹ́ ṣe àṣeyọrí bó ti yẹ ká ṣe? Ṣé God bless Nigeria nìkan la fẹ́ máa fẹnu wí ni? Àfẹ́ ṣiṣẹ́ tọ̀ ni. Ìjọ́kíjọ́ tá a bá yọ humanity, tá a lọ yọ nínú gbèkùn, tá a fi sí, tá a wá gbé sórí ìpèlè ọba, ọjọ́ yẹn gangan ni Nàìjíríà ó ṣàṣeyọrí. Ó ṣẹ̀ṣẹ̀ wá ń yé mi bọ̀ ni o wípé ọ̀rọ̀ ẹ̀sìn ó kún nǹkan tí ò jẹ́ kí Nàìjíríà ò ní láárí. Bẹ́ẹ̀ ni mo sọ, ọ̀rọ̀ ẹ̀sìn ó kún nǹkan tí ò jẹ́ kí Nàìjíríà ó ṣàṣeyọrí. Ẹ wá, Ọlọ́run bá wa fọ̀run kẹ́ kábíyèsí Ìjẹ̀bú, bàbá wa Adétọ̀nà Zikirulai, àbí tí n bá ṣe mistake, ẹ correct mi. Mo wá rí tá wuyewuye wá ń lọ lọ́tún lọ́sì, tí wọ́n wá ní mùsùlùmí ní ó sìnkú ọba, àwọn oníṣẹ̀ṣe láwọn náà fẹ́ sìnkú ọba, kó tó di pé gómìnà wa wá sọ wípé òkú tó bá ti jókòó mùsùlùmí, kí mùsùlùmí ó sin, òkú tó bá ti jókòó Kìrìsìtẹ́nì, kí Kìrìsìtẹ́nì ó sin, òkú tó bá ti jókòó oníṣẹ̀ṣe, kó oníṣẹ̀ṣe ó sin. Àwa mùsùlùmí, ẹ dákun torí tọlọ́run, mo fọlọ́run ọba bẹ̀ wá o, ẹ má jẹ́ ká máa ráìdì àwọn ọmọ làkejì wa fa n tí èṣe tiwa, ẹ má jà máa jà sí o. Ẹ má ṣì mí gbọ́, ọlọ́gbọ́n ni mo ní mò ń bá wí o, mi ò bá òpònú ẹ̀dá wí o. Ẹ dúró ná, àwọn ìlú kan wà tó jẹ́ wípé bọ́ ọ bá débẹ̀, bọ́ ọ bá bá ẹbọ, tó o bá bá ètùtù, tó o bá bá egúngún, kò nídìí kó sọ pé a èwo làwọn eléyìí ń ṣe yìí. Àwọn ìlú kan dẹ̀ wà tó o bá bá ẹbọ, tó o bá bá ètùtù, yóò máa yà ọ́ lẹ́nu wípé ee, kí ló dé tírú eléyìí fi ń ṣẹlẹ̀? Àwọn ìlú kan wà tó gbé tó o bá bá nǹkan bíi Bíbélì, Kùránì àbí nǹkan kan, mọ ní a ọmọ mọ̀ yà mí lẹ́nu o. Ìlú wo lẹ fi Ìjẹ̀bú pè? Nínú gbogbo ìlú láyé, ìlú wo lẹ fi Ìjẹ̀bú pè? Odidi Ìjẹ̀bú mọ̀ ní Àwùjalẹ̀ níjẹ̀bú Òde mà ní. Ó yẹ kẹ́ ẹ mọ̀ yìí pé ìṣẹ̀ṣe ni wọ́n fi bẹ̀rẹ̀ ìlú yẹn. Ìṣẹ̀ṣe dẹ̀ ń lọ ní 24/7. Gbogbo ẹnu ni mo fi sọ, èmi ò ń sọmọ Ìjẹ̀bú o, ìlú Ìjẹ̀bú òde ní bàjẹ́. Gbogbo ẹnu ni mo fi sọ bẹ́ẹ̀ ni wípé gbogbo mùsùlùmí tó lè wù kó wà níjẹ̀bú, ó máa hard, ó máa strict ká tó rí èyí tó máa sọ wípé òun ò níbì kan tóun ń fara tì sí lẹ́yìn Alukurani. Ó lójú, bẹ́ẹ̀ ni mo sọ, ó lójú. Kí ló wá dé nígbà tí bàbá yìí wá ṣaláìsí? Ẹ ṣe já béèrè lọ́wọ́ ara wa, nígbà tí bàbá fẹ́ gorí ìpèrè ọba, ṣálùkùránì ni bàbá kàkan tó dórí ìpèrè? Ǹjẹ́ a béèrè lọ́wọ́ ara wa bẹ́ẹ̀? Nígbà tí bàbá gorí oyè, ṣé gbogbo yàrá tí bàbá wọ̀ gẹ́gẹ́ bí yàrá táwọn lọ́balọ́ba máa ń wọ̀ nílẹ̀ Oòduà, nílẹ̀ kóòtù, ilẹ̀ kóòtù ojíire, ṣé bàbá ò wọbẹ̀? Ṣégbà tí wọ́n wọbẹ̀, ṣé ìtẹ́ àti tẹ̀sùbá ni wọ́n bá ń bẹ̀? Kí ló dé tẹ̀ ń tẹ̀ tí ẹ̀ jẹ́ kí peace reign? Eléyìí tó tún ṣẹlẹ̀ yìí nísìnyí, wọ́n tún máa níra wọn nínú ni o. Eléyìí tó tún ṣẹlẹ̀ yìí nísìnyí, wọ́n tún máa bínú ara wọn ni o. Kò dẹ̀ sí n tó fà á ńgbà tó da òkúta bá ń jà sí pé lágbájá kú báyìí nítorí pé ó ti wá jórúkọ súnà mùsùlùmí, àwa dìde pàwàlà ni. Ǹjẹ́ àti ẹ̀rọ orí káwò pé ńbo ló ti bá wọn jẹ, ńbo ló ti bá wọn mu, ńbo ló ti nídìí ẹ̀tọ́ tó ti gba ẹ̀tọ́ kan tó dẹ̀ yẹ kó fún wọn lẹ́tọ̀ọ́ wọn padà? Ǹjẹ́ a rántí? Ẹ̀yin ọmọ ìyá mi, kì bá dáa ká ronú bá a ṣe máa ṣàṣeyọrí, kì bá dáa ká ronú bí ìgbà wa ó ṣe lọ sókè, ká jẹ́ ní ìtàn rí. Kì í ṣe gbogbo ẹni tó kú tá a lọ sáré dìjà ju òkú ẹ̀, tá a sọ yí pé òkè o, òkú Kìrìsìtẹ́nì ni, tí Kìrìsìtẹ́nì wa lọ sin, gbogbo wọn náà kọ́ lẹ́ẹ̀ bá lẹ́sẹ̀ Jésù o. Kì í ṣe gbogbo òkú tó kú tẹ́ ẹ rí i wípé kọ́dà kó fa tẹ̀sùbá kú. Ṣebí irú àwa yìí ti lọ ibìkan rí tá a lọ palẹ̀ mọ́ òkú kan, àáfàá ńlá ni.
Bẹ́ẹ̀ ni tá a débẹ̀ ń tá a débẹ̀ ò jẹ́ kémi lè bá wọn fọwọ́ kan òkú mọ́mọ́ sábọ́ ta ni, tó sì jẹ́ pé níta gbangba àáfàá ńlá ló jẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ń tá a bá ń bẹ̀ ọ̀dẹ́rùn ìta gbangba lẹ́yìn ń sáré dù, ǹjẹ́ ẹ ronú pa kọ̀rọ̀? Ìta gbangba lẹ́yìn ń sáré sí, ǹjẹ́ ẹ rántí kọ̀rọ̀? Ẹ sì gbàgbé pé alimul ghaibi wa shahada huwa Rahman rahim. Ẹ ṣe já rántí, ẹ jọ nítorí tọlọ, ẹ jẹ́ kí peace reign. Bá a bá sìnkú mùsùlùmí, ìyún ò ní kó jẹ́ mùsùlùmí wájú Ọlọ́run o. Bá a sìnkú Kìrìsìtẹ́nì, ìyún ò ní kó di Kìrìsìtẹ́nì lẹ́sẹ̀ Jésù. Bá a àìmọye míì tá a sì sin tó jẹ́ pé tán bá sin tán, wọ́n ó ṣe orò, wọ́n ó ṣe gbogbo ẹ̀. Ọlọ́run á ní àyànfẹ́ mi ni ó gbélé ayé ṣe rere, ẹ jẹ́ ń gbà á bẹ́ẹ̀. Ẹ dákun torí tọlọ́run, ẹ jẹ́ ká jẹ́ kí peace reign, ẹ jẹ́ ká jẹ́ kí ìfẹ́ reign. Ọlọ́run ṣàánú wa.